Ẹ̀kọ́ ti wá fojú mímu hàn báyìí o, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Prophet Sam Olúalọ́. Ẹ wò ó, gúdúgbé ọ̀rọ̀ fẹ́ jábọ́. Hey! MC White jáde o pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí wọ́n kó wá lóníràbájì gan ni o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ súnmọ́ bí, ẹ̀yin èèyàn mi, ẹ bá wọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí gbogbo nǹkan tí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí pátápátá ni MC White ni wọ́n yànnàná nínú fọ́nrán eléyìí tí mo mú wáyìí lórí ọ̀rọ̀ Prophet Sam Olúalọ́ àtìyàwó wọn. Bó o làwọn méjì ṣe pàdé gan, àtìgbà wo ni àìsàn tí ń ṣe ìyàwó wọn, àtìgbà wo làìsàn yẹn ti bẹ̀rẹ̀? Ṣó ti bẹ̀rẹ̀ tipẹ́ ni àbó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Torí awuyewuye tí ń jà rìnrìn káàkiri ẹ̀ táwọn awíkoko ẹ̀ awíkòbòkòbó tí wọ́n ń sọ náà ni wípé ẹ pásítọ̀ yẹn lòyàwó ẹ̀ ni, wọ́n ṣe gbá ni, wọ́n ṣàwo ni, wọ́n ṣe kòkó bàbá àsásùn ni. MC White jáde tán o, ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ sì ni wọ́n ń fi sí Awíkoko lára wòtòwòtò ní o. Eléyìí ò kì í ṣeré rárá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí ẹni bẹ̀rẹ̀ sí ní jábọ́ ní rébọ́ lẹ́nu ẹ̀gbọ́n yìí. Ẹ wò ó, ṣẹ́rí fọ́nrán eléyìí tí mo mú wáyé kò ṣeé má wò ní o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ súnmọ́ bí, ẹ bá wọn nǹkan fìdílé ẹ tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ tún wá fetí gbéyàwó ọ̀rọ̀, torí tẹ bá ń gbọ́ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, fọ́nrán eléyìí ní ń jẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo àṣírí tẹ̀ ń wá káàkiri pátápátá, gbogbo ẹ̀ ló kún dẹ́dẹ́dẹ́ sínú fọ́nrán eléyìí tí mo mú wáyé, kò ṣeé má wò ní o. Ẹ wò ó, kó tó di pé mo gbé yín débẹ̀, ìkànnì Àdàbà Tẹlifíṣàn ni wọ́n ń pè bí, níbi tá a ti mú wá fún yín àwọn ìròyìn yàjóyàjó, ìròyìn ajá àbálẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bì náà lẹ́tì láǹfààní láti máa gbọ́. Fún gbogbo ẹ̀yin ojú tuntun ẹgbẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa ní fúngbà àkọ́kọ́, tẹ ò tí ì follow wa abẹ́ ò tí ì subscribe, ẹ gbọ́ kílẹ̀ yín tún dúró dènà ṣe ò gbádùn wa ni? Àá, tẹ bá ń gbádùn ọ̀yá, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Aago kélébé kan náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, notification bell ni wọ́n ń pè é. Òun gangan náà máa ta yín lólobó ní gbogbo ìgbàkúùgbà tá a bá ti ń ju fọ́nrán sórí láì láì wá dènà pẹnu. Ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Mo sọ lánàá lórí ètò tí mo ṣe lórí ìkànnì lánàá ní nípa ọ̀gbẹ́ni Rotimi Daniel, ọmọ ẹnjìníà, tí mo sọ wípé tó bá di èní, ẹ gbọ́ àbálọ àbábọ̀ nípa bàbá wa wòlíì Sam Olúalọ́ àtìyàwó wọn Ìyábọ̀ Òbé, tó ti di Ìyábọ̀ Olúalọ́, torí pé wọ́n ṣègbéyàwó. Màá rìn létí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tá a ti sọ sẹ́yìn. Ẹ má gbà pé mo jẹ́ kẹ́ mọ̀ ẹ́ pé mo ní àwọn àṣírí kọ̀ọ̀kan lọ́wọ́. Ẹ òní gangan ni màá wá fìdí ẹ̀ múlẹ̀ fún yín wípé Rotimi Daniel antichrist ni. His personal interest ni wípé láti rí àwọn bàbá tó ti ga nínú ìgbàgbọ́ ṣubú, ṣùgbọ́n tó ṣe ń gbìyànjú tó, Ọlọ́run ò gbà fún, torí pé Jésù Kristi tẹ̀ ń wò yìí, ọba dákẹ́dájọ́ ni, yóò mọ wò ọ̀ràn báyìí láti máa ṣe bí. Ìgbà tó bá ṣe bí yẹn débì kan, àwa wá fún ẹ̀san lórí ẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ Rótìmí Daniel bẹ̀rẹ̀ nípa bàbá wòlíì Olúalọ́, lórí péèjì ẹ̀, ó ní 5,200 followers lórí péèjì ẹ̀. Gbogbo tó ṣe ń sọ̀rọ̀ tó, ó ní 5,200 followers lórí péèjì ẹ̀. Ṣùgbọ́n gbà tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nípa bàbá wòlíì Sam Olúalọ́, péèjì ẹ̀ wọ 20,000, ó wọ 22,000. Ní tó túmọ̀ sí pé ó fẹ́ fi bàbá wòlíì Olúalọ́ gòkè, tí ó sì mọ̀ ẹ́ pé ìjábọ̀ àti ṣubú ń wà ńbẹ̀. Ara àwọn àfojúsùn ẹ̀ nìyẹn. Ìgbà tó bẹ̀rẹ̀ program bàbá Ezekiah, follow ẹ̀ increase. Ìgbà tó sọ̀rọ̀ bàbá wòlíì Olúalọ́, follow ẹ̀ increase. Ìgbà tó sọ̀rọ̀ bàbá Sam Òjó, follow ẹ̀ increase. Ìgbà tó sọ̀rọ̀ bàbá Adébóyè, follow ẹ̀ increase. That is first priority ẹ̀ nìyẹn tó fi ń ṣe ohun tó ń ṣe. Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ń ṣe program yìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń join. Àwọn èèyàn bí tí wọ́n ti fi ara wọn ba ìjọ jẹ́, àwọn kóra wọn sọ́ndà Rotimi Daniel, wọ́n kọ́ apẹ̀rẹ̀ àwọn ní Fàájà Movement. Now, ìgbà tọ́rọ̀ bàbá wòlíì Olúalọ́ bẹ̀rẹ̀, tí Pásítọ̀ Ṣẹ́gun tí wọ́n dá sí ètò Rotimi Daniel nígbà yẹn lọ́hùn, ẹ mọ̀ ẹ́ pé onírọ́ ni Rotimi Daniel. Ó kọ́kọ́ sọ yìí pé Pásítọ̀ Ṣẹ́gun ló pè òun. Ó tún sọ yìí pé Pásítọ̀ Kọ́láwọlé Tèmítọ́pẹ́ ni wọ́n pè òun, Pásítọ̀ Thomas ò ní wọ́n pè òun. Ẹni pé ó ti dirọ́ méjì. Rotimi Daniel tó jẹ́ òye wáyé pé Ìyábọ̀ Òbé yìí, ọ̀rẹ́ òun ni nígbà kan tí wọ́n sì mọ́ra rí. Mo láyọ̀ láti sọ fún lẹ́nìí pé Rotimi Daniel àti Ìyábọ̀ Òbé ò ríra rí di tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí báyìí.
Ṣùgbọ́n torí nǹkan tí Pásítọ̀ Ṣẹ́gun sọ nígbà yẹn àti nǹkan tí Pásítọ̀ Kọ́láwọlé sọ nígbà yẹn, oní Rótìmí Daniel fi create traffic lórí pé níbo ni Ìyábọ̀ Òbí, ìyàwó bàbá wòlíì, wà, torí pé àwọn méjèèjì sọ wípé àwọn ò dáyàwó bàbá wòlíì Olúalọ́ mọ̀. Ẹ gbọ́ wìrìwìrì lé ní, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Àwọn méjèèjì yóò ta statement pé àwọn ò dáyàwó bàbá wòlíì Olúalọ́ mọ̀ àtàwọn ọmọ olójẹ́ kí Rótìmí Daniel frame ẹ̀ wípé níbo ni ìyàwó bàbá wòlíì Olúalọ́ wà. Ẹ wọ́n béèrè lọ́wọ́ mi pé báwo ló ṣe get number. Ìgbà tó kọ́kọ́ ṣe program yẹn pa á ní ẹ̀gbọ́n Ìyábọ̀ tó ń jẹ́ Fúnkẹ́, tí ò ní àǹfààní àti báyà àbúrò ẹ̀ sọ̀rọ̀, òun ló pe Rótìmí Daniel, ló sọ wípé òun lẹ̀gbẹ́ ẹ̀. Àǹtí ẹnìkan náà wà nìbàdàn, ẹ obìnrin lẹ́ni yẹn, tẹ́ ẹ bá gbàgbé, obìnrin tí Rótìmí Daniel rán lọ sí Èkìtì àti Pásítọ̀ Tèmítọ́pẹ́ Kọ́láwọlé. Obìnrin yìí, ọmọ Èkìtì ni wọ́n, ṣùgbọ́n wọn kì í ṣe ẹ̀gbọ́n Ìyábọ̀ Òbí gangan. Ọ̀rọ̀ máa bọ́ lẹ́nu yẹn, farabalẹ̀ dáadáa. Mo ti ní àwọn àṣírí lọ́wọ́ ti pẹ́. Ìgbà tí Rótìmí Daniel tí ó kọ́kọ́ ráwọn èèyàn kan lọ sí ọ̀dọ̀ Major Òbí lẹ́kìtì, wọ́n dáhùn, ṣùgbọ́n ìgbà tí wọ́n rí lady tó wà nìbàdàn yẹn tó jọ́mọ Èkìtì, ìgbà yẹn ni Major Òbí tó wà tẹ́nì sí wọn. Ó sì sọ wípé kí wọ́n fún Major Òbí ní ₦20,000, kí wọ́n fún ìyá Ìyábọ̀, ìyẹn grandma, ní ₦30,000. Ó sì fún àwọn méjèèjì náà lówó. Ó fún àǹtí tó ná láti Ìbàdàn yẹn àti Pásítọ̀ Kọ́láwọlé Tèmítọ́pẹ́, ó fún àwọn méjèèjì lówó nígbà tí wọ́n lọ sékìtì, tó túmọ̀ sí pé ó ń fi owó ra, ó fẹ́ fi owó gbé ẹnìkan ṣubú kó lè bá achieve aim ẹ̀, ìyẹn Rótìmí Daniel. Ìgbà tó rẹ̀ dé social media, ohun tó ṣẹlẹ̀ sí mi tí mo ti ka message ẹ̀ lánàá, mo wòye pé kí n má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Mo wá pe Rótìmí, mo bá chat. Ohun tó sọ fún mi náà ló sọ fún Bádéjọ, ìyẹn Marin, wípé báyìí kàṣà báyìí káwòdì. Rótìmí Daniel ò fún wa anybody number, torí pé ó mọ̀ pé àṣírí máa tú tí àwọn míì bá dá sọ̀rọ̀ yìí. Àṣírí wọn á tú, àṣírí ẹ̀ ti padà wá tú báyìí. Mo máa tú àṣírí Rótìmí láàárọ̀ yìí lásìkò tí ẹ̀ máa tú. Ẹ farabalẹ̀ o, máa tú fún yín. Nọ́mbà ẹ lè bá mi sọ̀rọ̀ ní WhatsApp, +2347031857277, 07031857277, 07031857277. Nọ́mbà tẹ́ fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp nìyẹn. Now back to Ìyábọ̀ Òbí history. Back to what? Ìyábọ̀ Òbí history. Ìgbà tí Ìyábọ̀ Òbí fẹ́ bàbá wòlíì Olúalọ́ ní 16 years ago tí wọ́n fẹ́ra wọn, bàbá wòlíì Olúalọ́ jẹ́ èèyàn tó jẹ́ pé wọn ò kí ń ráàyè fún obìnrin. Bàbá wòlíì Olúalọ́ tẹ̀ ń sọ yìí, tẹ́ bá wò wọ́n dáadáa, bàbá wòlíì Olúalọ́ is a sportsman. Wọ́n máa ń gbá table tennis dáadáa lẹ́kìtì. Ìgbà kan wà tí wọ́n táwọn àwọn kan wá sẹ́kìtì tó fẹ́ wá kó àwọn tó mọ table tennis gbá lọ sí òkè òkun, yẹn sí UK. Bàbá wòlíì Olúalọ́ tún jẹ́ àgbẹ̀. Time táwọn yẹn wá sí, bàbá wòlíì Olúalọ́ gbin rice. Wọ́n lọ sóko, wọ́n lọ yẹ rice wọn wò. Kán tó dé, wọ́n ti kó àwọn ènìyàn lọ. Bàbá wòlíì Olúalọ́ miss opportunity yẹn. Real story lẹ́ ń gbọ́ lẹ́nìí. Mo ti kẹ́ mọ̀ yìí pé èmi MC Wise, mo dúró nínú ìgbàgbọ́, mo sì dúró ti Jésù àti òtítọ́ tó wà lẹ́nu mi onímọ̀ sọ. Ìgbà tí bàbá wòlíì Olúalọ́ miss flight yẹn, àwọn family kọ̀ wọ́n, torí pé wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé tán bá ta omi lásán, wọn ò ní tà. Ṣùgbọ́n ìpè tó wà lórí wọn olóńṣe bẹ́ẹ̀. Ó dé level kan, bàbá wòlíì Olúalọ́ sí ọ̀kadà lẹ́kìtì, ìyẹn nílùú wọn lẹ́kìtì. Bàbá wòlíì Olúalọ́ sí ọ̀kadà. Tí gbogbo ẹgbẹ́ wọn bá ti ń rí èrò gbé, bàbá wòlíì Olúalọ́ kì í rérò lórí queue tán máa ń tò sí wọn èrò bẹ́ẹ̀.
Táwọn èèyàn sọ fún wọn ni pé lọ iṣẹ́ Olúwa la ní kò ṣe, gbogbo tó ń ṣe kọ́ ni wàá ṣe. Bàbá wòlíì Olúwa ló fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́, wọ́n wá ń sá fún iṣẹ́ ìránṣẹ́ yẹn. Ó dé level kan, wọ́n tẹ̀lé ọ̀rẹ́ wọn lọ sí Adó Èkìtì láti lọ máa ṣe bricklayer. Ìgbà tó ń dé Adó Èkìtì, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe bricklayer. Ǹjẹ́ mọ̀ pé tó bá ṣe ń gbé block báyìí, òní block ń fọ́. Ohun táwọn èèyàn ń sọ ń bẹ̀ ni pé iṣẹ́ ìkọlà ni kò ṣe, Olúwa ní èmi ni mo pè ọ́ padà sínú iṣẹ́ mi. Ohun tó jẹ́ kí bàbá Olúwa lọ fi gbogbo iṣẹ́ ara lẹ̀ rèé o, tó fi padà sí seminary. Ohun tó gbé wọn dórí òkè èrè rèé o. Ìgbà tó wà lórí òkè èrè o, ìyá Ìyábọ̀ ti jẹ́ church member ń bẹ̀, tó máa ń wá sí program ń bẹ̀. Now, èrè oní bàbá wà ni wọ́n ti mọ Ìyábọ̀ Òbé, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń fẹ́ra wọn. Ká má fọ̀rọ̀ gùn, wọ́n ṣègbéyàwó ní 16 years ago. Wọ́n bímọ kínní, wọ́n bímọ ẹlẹ́ẹ̀kejì, kò sí nǹkan tó ṣe Ìyábọ̀. Ìgbà tí wọ́n lóyún ẹlẹ́ẹ̀kẹta, oyún yẹn gbọ́ Ìyábọ̀ díẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń sick. Sickness yẹn pọ̀ débi pé Ìyábọ̀ Òjó change lójú. Ẹ mọ̀ pé àwọn kan wà tán bá lóyún, wọ́n máa ń lean. Bàbá wọn ò pé kí ló ṣẹlẹ̀, Ọlọ́run ti ń dá wọn lóhùn gbà yẹn náà fi wá fly Ìyábọ̀ àtọyún àtọmọ méjì tó bí lọ sí France, nílẹ̀ ọ̀hún ní France. Bàbá Sam Òjó ra lé síbẹ̀ yẹn ní France. Ibẹ̀ náà ní kí ìyàwó àwọn lọ máa gbé. Wọ́n dẹ̀ gbé wọn lọ sí hospital ńbẹ̀ láti lọ ṣètọ́jú. Wọ́n tọ́jú Ìyábọ̀ Òbí, ó bímọ láyọ̀ àtàláfíà tí ò sí nǹkan kan tó ṣe é. Ó dé àárín kan, àwọn nǹkan kan ṣẹlẹ̀. Ẹ má gbàgbé pé ìyá grandma sọ wípé bàbá wòlíì Olúwa ló pe àwọn wípé ẹ sọ fún ọmọ yín kó bá wọn kó ọmọ. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn. Mo láyọ̀ láti sọ fún yín pé message tí grandma sọ yẹn, ọdún 8 sẹ́yìn ni, ọdún 8 sẹ́yìn ni. Ǹjẹ́ ẹ mọ̀ ẹ́ pé bàbá Sam Olúalọ́ àti Ìyábọ̀ Òbí ti jà for the past 8 years? Fún ọdún 8, ọdún 8 sẹ́yìn òun làwọn méjì ti depart ní wọ́n ti ṣọ́kọ àti ìyàwó mọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n jà tán, bàbá wòlíì Olúalọ́ padà sí France ìyẹn nù ilé yẹn tí wọ́n fi sọ̀rọ̀ mọ́ láti lọ wo ọmọ wọn bẹ̀. Ẹ̀kíní tí wọ́n lọ, Ìyábọ̀ ò ṣílẹ̀kùn. Ẹ̀kejì, kò dá wọn lóhùn. Ẹ̀kẹta, kò dá wọn lóhùn. Ìyábọ̀ wá rí i pé òun ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá wòlíì Olúalọ́ mọ́. Ó move out kò lé yẹn. Ìgbà míì tí bàbá wòlíì Olúalọ́ lọ ọbẹ̀, wọn bá Ìyábọ̀ àtọmọ bẹ̀ mọ́. Ó lẹ́gbọ́n lẹ́ni o ní tó túmọ̀ sí pé ọdún kẹjọ rèé tí bàbá wòlíì Olúalọ́ ti fojú kan Ìyábọ̀ àtọmọ gbẹ̀yìn. Ìgbà tí wọ́n débẹ̀, wọn bá Ìyábọ̀ àtọmọ nínú ilé yẹn mọ́. Ilé ti di empty. Kò síbi tí bàbá wòlíì Olúalọ́ máa wá Ìyábọ̀ sí. Kì í ṣe Nàìjíríà náà, wọn mọ where about. Ìyábọ̀ ti change phone number tí bàbá wòlíì Olúalọ́ lè pè wọ́n sí, kò lò mọ́, ó ti change ẹ̀. Ìjẹ́ mọ̀ pé Ìyábọ̀ Olúalọ́, ìyẹn Ìyábọ̀ Òbí, pé ìyá ẹ̀ wípé òun ò fẹ́ bàbá wòlíì Olúalọ́ mọ́. Ilé tí mo sọ lọ́jọ́ kìíní àná, táwọn èèyàn sọ pé ẹ, we are not talking about house, ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ là ń sọ, à ń sọ̀rọ̀ ọmọ ẹ̀tọ́ yìí kan ń sọ̀rọ̀ tẹ́ ń pe oríṣiríṣi, tẹ́ ń pè mí láti Èkó, láti Ìbàdàn, láti UK, láti Dublin, tẹ́ bẹ̀rẹ̀ sí ń pè mí pé MC Wise, you are right, ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ ọmọ ni. Ìyábọ̀ Olúalọ́ sọ fún ìyá ẹ̀ wípé òun ò fẹ́ bàbá wòlíì Olúalọ́ mọ́ o, àwọn ti depart o, ẹ kúrò nù ilé tó kọ́ fún yín, ẹ má gbé bẹ̀ mọ́, ẹ sì má gbowó lọ́wọ́ ẹ̀ mọ́, pé kì í ṣe ọkọ mọ́. Ǹjẹ́ mọ̀ pé grandma ò gbọ́? Ilé yẹn grandma ń gbé ní tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Oṣù tó kọjá yìí, grandma sì gba owó oúnjẹ lọ́wọ́ bàbá Sam Olúalọ́. Ìyábọ̀, ìgbà tó wá rí pé ìyá ò gbọ́ nípa ẹ̀, olójẹ́ kí Ìyábọ̀ change phone number ẹ̀ tí ò fi pè ìyá ẹ̀ mọ́ pé ìyá mi, mo ní mi ò fẹ́ yẹn mọ́, ẹ mọ̀ díẹ̀ tí mi ò ṣe fẹ́ mọ́, ẹ sì ń gbowó lọ́wọ́ ẹ̀. Mo láyọ̀ láti sọ fún ilé ní wípé ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ìkan lára àwọn ẹ̀gbọ́n Ìyábọ̀ pé Rótìmí Daniel wípé àbúrò àwọn ò sọnù, àwọn sì bá sọ̀rọ̀ lọ́dún tá a wà yìí, àbúrò àwọn ò sọnù, àwọn sì bá sọ̀rọ̀.
Ṣùgbọ́n Rotimi Daniel, torí ẹ̀mí antichrist, ẹ̀mí agbéniṣubú tó wà nú ẹ̀, ó ní òjò kó jáwọ́ lórí ọ̀rọ̀ yìí náà fi wá mú different story wá. Ẹ bàbá wòlíì Olúwalọ́, ó fẹ́ nìkan lóyún, ó bímọ 10, ó bímọ gbá, tí wọ́n ṣe ń arrange ọ̀pọ̀lọpọ̀ irọ́. Mo wá dáyọ̀ láti sọ fún lẹ́nu pé lára àwọn tí ó ń pe Rotimi Daniel, tí Rotimi Daniel ń lò láti máa pè sórí program, ìkànnì wọn tuntun jà, àṣírí tú sí mi lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni, tó bá ti lò wọ́n tán, agreement àárín wọn, Rotimi Daniel kì í fìfú lẹ̀. Olódìjà láàrin wọn àti Pásítọ̀ Kọ́láwọlé. Ìjà mọ̀ ẹ́ pé obìnrin tí wọ́n jọ lọ sí Èkìtì yẹn náà, wọ́n sọ̀rọ̀ mọ́ títí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. I can tell you categorically, tí n bá sọ̀rọ̀ fún yẹn mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Tí n bá sọ pé bẹ́ẹ̀ ló ṣe, tí n bá gbé ní kó iná jó lórí omi, ẹni kí n gbérú ẹ̀ wá, ẹni n gbérú ẹ̀ wá kẹjá yẹjú ẹ̀ wò. Àǹtí tó get woman tó wà ń bàdàn yẹn, èmi àti wọ́n ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ jókòó yé mi pé àwọn ò náǹfààní àti bá Rotimi Daniel sọ̀rọ̀ mọ́, torí pé àwọn rí i pé ìwà gàbàgebè tó wà nú ẹ̀ ni. Now, Rotimi Daniel, kí ló ń tó fẹ́ gbà? Jẹ́ sọ fún ẹ lẹ́nìí, ìgbàgbọ́ ò lè ṣubú, Kìrìsìtẹ́nì ò lè wó. Jésù mi ti wá sáyé láti wá fi ìgbàgbọ́ lélẹ̀. Ó ti mú òkùnkùn kúrò nú ayé, ó ti mú ìmọ́lẹ̀ wá. Now, Rotimi Daniel tó sọ wípé àwọn lọ police station, ẹbí léèrè pé kí ni evidence tó mú lọ police station? Kí ni evidence tó mú lọ station láti lọ report bàbá Wòlíì Olúalọ́? Ẹ wá bá ń bi Rotimi léèrè pé ìdí àwọn mọ̀lẹ́bí Ìyábọ̀ Òbí kankan support lẹ́yìn grandma tó bá sọ̀rọ̀, grandma tó sì bá sọ̀rọ̀, ìwọ ló ní ká máa pariwo torí pé o fẹ́ fún wọn lówó. Èyí tí Rotimi Daniel ti fún ìyá yìí báyìí títí tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí is ₦100,000, 20,000, 30,000, 20,000, 10,000, 100,000 Rotimi Daniel ti fún ìyá yìí. Ìjẹ́ mọ̀ yìí pé ẹgbẹ́ Ìyábọ̀ Olúalọ́ ó sì ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Adámimógo FM tó wà lẹ́kọ̀ọ́? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ sá? Ẹ mọ̀, ẹ tútù mọ̀ náà nìyẹn. Kò kúrò ń bẹ́ẹ̀ tó lẹ̀ sí ń gbowó oṣù. Bàbá wòlíì Olúalọ́ òdẹ̀ torí pé àwọn ti bá àbúrò ẹ̀ jà, àwọn ò fáàbúrò ẹ̀ mọ́, kán lè dànù, wọ́n sì ń fún lówó oṣù lọ. Ìdí tí Ìyábọ̀ ṣe báyẹn ẹ̀ sọ̀rọ̀ mọ́ ni wípé Ìyábọ̀ ò béèrè wípé ìyá òun àti bàbá wòlíì Olúalọ́ close, kò dẹ̀ fẹ́ ní nǹkan ẹ̀ mọ̀ tóbi ni ò bá fẹ́ fẹ́ yẹn mọ́, gbogbo tó bá ní ṣe pẹ̀lú sàkání ẹni yẹn yóò sá fún. Ẹ mọ̀ wá gbàgbé message àná, message ìgbà kan tí mo lẹ́nìkan message mi tí mo pè ní informant, tẹ́nìyẹn sọ wípé my mommy is alive and my brothers. Ẹ fẹ́ gbọ́ lẹ́nìí, Ìyábọ̀ Òbí ló wọ̀nà àwọn ọmọ ẹ̀ wípé ẹnikẹ́ni ní wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ sí tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni tí bá ń sọ̀rọ̀ yìí, inú mi dùn pé ẹ̀yin ẹ̀ tẹ́ ń pè rẹ MC Wise ẹ mani náà ń ṣépè fáwọn pásítọ̀. Mo ní mi ò lè dá Bádéjọ lóhùn torí pé tó bá yá, òye á yé wọn, ó dẹ̀ padà ti yé wọn. And I'm very happy for her life. Godfather Rotimi Daniel tó pe Bádéjọ ní ológun àná náà ló send voice note èpè sórí àwọn ọmọ ẹ̀, torí ọmọ ẹ̀ ló ṣépè fún, kì í ṣe mi, kì í ṣe Àdàbà TV, kì í ṣàwa, àwọn ọmọ ẹ̀ ló ṣépè fún. Now, ǹjẹ́ mọ̀ yìí pé tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, Ìyábọ̀ Òbí sì wà ní France pẹ̀lú ọmọ mẹ́ta? Ǹjẹ́ mọ̀ yìí pé lẹ́nu gbàtọ́rọ̀ yìí ṣẹlẹ̀, bàbá wòlíì Sam Olúalọ́ ti kúrò ní ibi tí wọ́n ti ń ṣèsọjí. Bàbá lọ sí France ní oṣù tó kọjá yìí láti wá Ìyábọ̀ àtọmọ lọ. Ǹjẹ́ mọ̀ pé wọn ò rí wọn? Bàbá lọ sí police station ńbẹ̀ báwọn ń wáyàwó àwọn. Bàbá lọ sí motherless home, wọn láǹfààní àti rí wọn torí pé wọ́n kàn fẹ́ ya fẹ́ fojú kà àwọn ọmọ yìí. Mo wá sọ fún yín lẹ́nìí wípé bàbá wòlíì Olúalọ́ kọ́ ni ká bi léèrè níbo ni Ìyábọ̀ Òbí wà. Ìyábọ̀ Òbí wà lálàáfíà, kò sí nǹkan kan tó ṣe Ìyábọ̀ Òbí. Bàbá wòlíì Olúalọ́ sì fojú kàn án láti ọdún kẹjọ, wọn fojú kàn Ìyábọ̀ Òbí. Now, màá wá padà sí message àná. Ẹ má gbàgbé message yẹn rèé o, tí mo lẹ́nìkan bá mi chat tó sọ wípé "I want you to know something, that my mother and my brothers are alive."
Mo wá ń post àwọn fídíò kan gbà kan, ẹ̀yin kan sọ pé kì í ṣe Ìyábọ̀ Òbé. Ìyábọ̀ Òbé ló wà ní fídíò tí mo post fún yín náà. Ọmọ ẹni tó bá mi chat yìí, tó present ara as ọmọ, ló send ẹ̀ sí mi. So jọ̀gá tí kò jọ̀gá tí báyìí, MC West ń parọ́, MC West ń parọ́. Ṣé Bádéjọ tó lọ sí France náà tó ń parọ́ báyìí? Ṣé ẹ ti wá rí òtítọ́ báyìí pé Rotimi Daniel antichrist ni? Ẹ̀mí tó wà nú ẹ̀ ní láti wá gbé àwọn èèyàn ṣubú. Kí Rotimi Daniel jáde kó sọ̀rọ̀. Tí àwọn mọ̀lẹ́bí Ìyábọ̀ Òbí ò bá sọ fún yín pé àwọn sì gbọ́ bá wọn sọ̀rọ̀ lọ́dún yìí, nǹkan lára àwọn ẹ̀gbẹ́ ẹbí lè rè bẹ́ẹ̀. Rotimi Daniel tó ń sọ yìí, ǹjẹ́ mọ̀ ń pé torí interview tí Fúnkẹ́ àti Fúnkẹ́ ṣe àti grandma ṣe, ó ní àwọn ọmọ kan ṣe ń báyà yẹn jà pé mọ́mí wa, kí ló tẹ̀ ń ṣe báyìí? Èèyàn sọ pé ò fẹ́ ẹ rọ olú alọ́mọ wá ìtẹ́ wá ń sọ pé ó sọnù. Ǹjẹ́ mọ̀ pé àwọn ẹ̀gbẹ́ kan ṣì ń bá sọ̀rọ̀? Lára àwọn ẹ̀gbọ́n Ìyábọ̀ Òbí kan jẹ́ Tìmílẹ́yìn tó wà UK. Ṣé bọ̀dá Tìmílẹ́yìn ò bá Ìyábọ̀ Òbí sọ̀rọ̀ ni? Ẹ dá mi lóhùn. Ṣé ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní Adámẹ́mọ́gò FM ṣé ló bá Ìyábọ̀ Òbí sọ̀rọ̀? Sọ̀rọ̀ Rotimi Daniel, kí wà ń tiẹ̀? Olókùn lóhùn òṣòkú, olófẹ́ bá wọn pín màálù, kí n tiẹ̀ ń bẹ̀. Ó ṣàwọn gbogbo láti rí bàbá wòlé Olúwa lọ́ṣubú. Ẹni tọ́lọ́run mi gbèrò tẹ wá nàró tó ṣubú, ìyẹ́lẹ̀ ó máa wò lẹ́yìn ẹ̀yẹ ẹ̀rẹ́ yẹ mú. Yes, wọ́n ń bọ́ta wọ́n bẹ̀ ṣépè fọ́mọ ẹ. Ẹnìkan ló yẹ kí n post picture ọmọ ẹ ní, ó yẹ n post ẹ kí wọ́n tag èpè bàbá ẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ ni, ó yẹ n post ẹ ní kí wọ́n play èpè bàbá ẹ̀, èpè Rótìmí tó sẹ́ lórí bàbá ẹ̀, tó sẹ́ lórí ọmọ ẹ̀, kí wọ́n post ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí pátápátá, ẹ share program yìí. Ẹ jẹ́ kí Rótìmí Daniel tún jáde kó wá dìbọn ọ̀rọ̀ tí mo sọ. Ẹbí lè rè pé sọ̀rọ̀ ló sign, pé ta ló bá sign lẹ́tà tó fi tó sọ pé òun lọ police station. Ẹbí lè rè pé kí ni case file, kí ni case file ẹ̀, kí ni tó file case lé lórí fún bàbá wòlíì Olúalọ́. Ẹbí lè rè bẹ́ẹ̀ pé kí ló tó file case fún. Mo máa fi picture ọmọ ẹ̀yìn sìn, ìyẹn ọmọ Rótìmí, kẹ́ ẹ lè mọ̀ pé bóun ṣe rò pé òun wádìí èèyàn làṣírí tiẹ̀ náà ń tú sáwà náà lọ́wọ́ ń bì. Àwa náà ń wọnú ìdílé tiẹ̀ náà. Àmọ̀ tí bàbá ẹ̀ ṣe lórí ayé, àmọ̀ tí bàbá ẹ̀ ṣe lórí ayé. Ìwọ kan yìí ló sọ pé ẹ Tèmítọ́pẹ́ wà lẹ́wọ̀n, wọ́n tì í mọ́lé. Mo ń sọ fún lẹ́nìí, mi ò fẹ́ mọ atrocity tí Tèmítọ́pẹ́ Kọ́láwọlé ti ṣe sẹ́yìn. He is still my brother in Christ. Yes, máa play fídíò kan fún yín báyìí. Tèmítọ́pẹ́ tó sọ pé tì mọ́lé rèé o, ó lẹ́ ń wò yìí, ó ní ẹ gbọ́ ẹni tó náà tì mọ́lé.
Ta Rótìmí Daniel?
Ó lẹ́ ń wò yìí, ó lẹ́ ń wò yìí.
Onírọ́, Awíkóńkó lè.
Ẹni tá ló tì mọ́lé rè.
Abatẹnijẹ́ ò ní gbà yìí.
Ṣé ń gbọ́?
Ó ti rí mi, ó níjọ́ tó bá ti dẹ́kun àti ìbànújẹ́ kó tó bá jẹ́. Rótìmí Daniel, ó ti rí mi, ó ti rí mi. I'm a free man.
Ṣé ń gbọ́ báyìí?
Ó rí mi, ó ti rí mi tí mo wà báyìí. I'm a free man. Kàkà kó mọ̀ ní ọ̀la ló máa mú.
Ṣé ti ń gbọ́ o?
Àwọn tẹ̀jọ wà platform ẹ̀, abanijẹ́ ò dẹ̀ ní gbà yìí pé ò sílẹ̀ wọ̀. I'm a free man.
Ṣé ti ń gbọ́?
You can see me, you can see me. Ṣé rí mi, ẹ̀yin èèyàn o? Mo fẹ́ kọ́kọ́ mọ̀ pé Rótìmí Daniel onírọ́ ni. Ẹ̀yin bàbá Ayẹni Gíga, ẹ̀yin Fúnmi Tóyìn, ẹ̀yin MC Wise, ẹ̀yin làgbà, gbogbo ẹ̀yin èèyàn, mo wà o. Kò Ọlọ́run ní jẹ́ kò tí kò dáadáa mi padà àti ṣe bye bye.
Ṣé ti ń gbọ́?
Crime ẹni tí ó dẹ̀ ṣe crime tí ó kọjá yẹ, kí ló fẹ́ gbé mi lọ sẹ́wọ̀n? Èmi lélẹ́yìí o. Ẹ ti rí, mo kàn wọ́n mọ̀ bọ́ sí ibi tó silent láti ṣe fídíò yìí, torí mo rí fídíò kan tó ṣe tó sọ wípé wọ́n mú yàrá ya òun, tó ní yàrá ya òun wà ní cell Ìkòròdú. Ẹ lẹ́yìn Ìkòròdú, ó ní mo wà ń bẹ̀ o. Ṣé ti rí mi báyìí? Mo gbádùn ni. Ṣé ti rí mi? Mo wà o. Ṣé rí?
Ṣé ti gbọ́ báyìí?
Ṣé rí mi tán? Ṣé rí? Mo ń rìn ní omi wà confine sí anywhere. Ṣé ti rí mi báyìí?
Ẹ ṣáà ń rí.
Láwí kónkó, ẹ̀yin èèyàn, á ní kẹ́ ẹ padà lẹ́yìn antichrist ní bọ̀bọ̀ yìí.
Ṣé ń gbọ́?
Antichrist ni. You can see me now. I'm walking towards the main road.
Ṣé ti ń gbọ́?
Now, kí n tó end the video yìí, mo ń rìn lọ sí main road kẹ́kàn lè mọ̀ pé wọn ò mú mi sẹ́niwhere o. Onírọ́ ni Rótìmí Daniel o, onírọ́ ni o. Mo wà, Pastor Topsy wà. Ọlá pé mi bá ṣiṣẹ́ mọ́, òun ló ń ka lára.
Ṣé ti ń gbọ́?
Mi bá tèèyàn jẹ́ mọ́ ẹ, mi bá lọ prosecute àwọn èèyàn, mi bá lọ máa purọ́ pé tó máa fún wa lówó, ká lọ sọ fún yàn kó máa purọ́, kó máa ṣe.
Ṣé ti ń gbọ́ báyìí?
Mi ò bá wọn parọ́ mọ́. Mo ti kúrò ní ìdí kìíní, mo ti wá padà sí Christian, mo ti wá padà sí Christian ni o. Nǹkan tó ń ká Rótìmí Daniel nìyẹn. Ẹ̀yin èèyàn mi, wọn ò mú mi o, wọn ò mú mi o, wọn ò mú mi o. Mi ò jalè o, mi ò jalè o. Tèmítọ́pẹ́ lẹ̀ ń wò yìí o. Pastor Topsy òun lélẹ̀. Ẹjọ́ bá mi share fídíò ẹ̀ kẹ́jẹ́ kó lọ viral.
Ṣé ti gbọ́ báyìí?
Láti lè di.
Ẹni tó sọ pé wọ́n ti mọ̀lé nìyẹn, pé wọ́n mú Kòròdú. Ẹ̀yin èèyàn ti mọ̀ pé arẹ́njí ló pọ̀ nù nǹkan tí Rótìmí Daniel ń ṣe. Gbogbo èrò ọkàn ní wípé káwọn wòlíì ò ṣubú, Ọlọ́run sì ní gbà fún ọ. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé náà, inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ yín náà, Ọlọ́run ti ń tún yín láṣìírí sí mi lọ́wọ́. Ẹ jẹ́ kí n wá pe account number tí Rótìmí Daniel fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn fún yín báyìí. Màá pè fún yín account number tí Rótìmí Daniel fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn: GT Bank account 0013479034. Rótìmí Daniel ló wà ń bẹ̀. Lára àwọn tí Rótìmí Daniel táwọn foundation tí wọ́n ti mọ òtítọ́ nípasẹ̀ ètò táwọn ń ṣe, àwọn ni wọ́n send account number yìí sí mi pé MC Wise, Rótìmí Daniel láwọn pásítọ̀ ń gbowó, òun náà ń gbowó lọ́wọ́ wa, à ń support ẹ. Kódà ẹni tó send kínní sí mi ní kí n forúkọ bon láṣìírí, UK ló wà, GT Bank account. Ó rẹ̀ sọ́pọ̀ ní foundation, ó wá ń kówó jọ nítorí ọmọ ẹ, nítorí ọjọ́ ọ̀la ẹ tó o ti mọ̀ bí ẹjọ́ ọ̀la yẹn máa dé. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ Rótìmí Daniel, tẹ̀ pé ayé Kìrìsìtẹ́nì, ẹ̀ mọ̀ tẹ̀ ń ṣe, ẹ̀ mọ̀ tẹ̀ ń ṣe o, ẹ ò mọ̀, torí tẹ́ ẹ bá mọ̀ ni ẹ mọ̀ wípé irọ́ ni gbogbo nǹkan tó ń tú ìsìn pátápátá. Yóò yẹ yín dáadáa, gbogbo ìpátá irọ́ ni. Ẹ ó sì mọ̀ nǹkan tí mò ń sọ. Ọmọ tiẹ̀ náà rèé àbí ìsọmọ ẹ̀ rèé? Ọmọ ẹ̀ rèé o, ọmọ Rótìmí rèé. Gbogbo èpè tó bá ṣẹ́ pátá, orí ọmọ tó ń bọ̀ rèé, torí pé Bíbélì jóye wa pé bàbá jẹ èso, èyí sì ń kan àwọn ọmọ. Ìwọ náà, mo gbàdúrà fún ọ lẹ́nu Rótìmí, o ò ní fojú sunkún ọmọ yìí. Ọmọ ìyá sì jẹ́ èèyàn láyé, ọmọ ìyá jẹ́ èèyàn, o ò ní fojú sunkún ẹ̀ lágbà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo èpè tó bá wá ṣe pátá, tó bá jí ọkàn bí tó fi ń ṣépè yẹn, wàá jẹ ìyà látàyé dọ́run. Bíbélì ti fi ẹ́ gégùn. Ó lẹ́ ń wòye ọmọ ẹ̀rẹ́ o. Ẹbí lè rè pọ́ ọmọ yìí, ṣé wọ́n jọ ń gbé ni? Ṣé òun àtọmọ ẹ̀ jọ ń gbé? Ṣé òun àti ìyá ọmọ ẹ̀ jọ ń gbé? Ẹbí lè rè bẹ́ẹ̀. Ẹbí Rótìmí lè rè pé ṣé òun àti ìyá ọmọ ẹ̀ jọ ń gbé ni? Ìyábọ̀ Òbé, she is very very alive, ṣùgbọ́n nǹkan tó ṣe woman yìí, depression wà lára ẹ̀, torí pé when she needs her husband, iṣẹ́ ìránṣẹ́ ò jẹ́ kí bàbá ó ráàyè. Kí lè náà jẹ́kọ̀ọ́ fẹ́yìn bàbá wa ní Olúwa. Ẹ gbàdúrà kẹ́ ẹ tó yàn, ẹ gbàdúrà, Ọlọ́run á sì tọ́ ìṣiṣẹ́ yín. Rótìmí Daniel, antichrist ló wà nù ẹ̀. Ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp, +2347031857277, +23470857277, 07031857277. Nọ́mbà yẹn lẹ̀ ń wò lójú screen yẹn. Màá tútù kà lẹ́ẹ̀kan sí ohun tẹ́mi àti Rótìmí Daniel jẹ́ sọ sòfà, kó má bàa wàá múrọ́ fún yín. Bí a kì í screenshot yẹn gan, kí n gbé wá sí live, tó mọ̀ pé onírọ̀ ayé ni, yóò tún ní MC Wise bó ń sọ̀rọ̀ lẹ́yìn ohun tá a jọ sọ rí. Màá tún jẹ́ kẹ́ rí, màá tún kà fún yín náà. Ó lẹ́ ń wò yìí, ayé ń wá jáde. Rótìmí Daniel, mo ń bọ̀ wá yẹn screenshot yẹ, mo fẹ́ kẹ́ rí ni o. Màá kà láti ọjọ́ àkọ́kọ́ tá a kọ́ sọ̀rọ̀. Ó lẹ́ ń wò yìí, ẹ bá ń zoom dáadáa jọ. Ó lẹ́ ń wò yìí, tá àtẹ̀mí àti ẹ̀rí ẹ sáà yìí lóògùn ẹ̀ lókè, torí nígbà tí ó bá tó wá frame rọ́ fún yín, ó lè lóhun àti MC Wise yẹn ti jọ sọ̀rọ̀ rí kìnìkan kìnìkan, torí pé òun fún nọ́mbà ìyá. Ẹ wo interview tí mo ṣe fún ìyá àti interview tí mo ṣe fún Fúnkẹ́ àti Fúnkẹ́, ẹ wò ó síra wọn. Ẹ ṣé mi ní kẹsàn, ṣé mi ní ẹ máa pariwo? No, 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 they willingly talk from their experience. Now òun rèé o. "Good morning, good morning, good morning, my brother. I want us to discuss something." Ó ní, "Yes sir." Ó ní, "Hello sir." Bàtí mi náà, ó ní, "Hello sir, I just want to talk about Professor Olu Alo. Have you talked to any of her family?" Mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ìjọ ti bá family Ìyábọ̀ Òbí kankan sọ̀rọ̀? Ó ní, "Why?" Tó yà mí lò ní, "Why? I'm also a radio presenter based in Nigeria. I want to join the program with you." Tí mo dá lónìí yẹn o. Mo ní, ó ní, mo ní, "You can check my page, Wise FM, you know much about me." Ó ní, "Okay, I will do that." Ó ní, mo wá ní, "So I want to start program on it, but I want to know more details about the program." Ó ní, "Whatever you need to know, sir, is what I have been posting so far. We will know more in a few days' time. Working on something." Gbà tó fẹ́ bẹ̀rẹ̀ sí kúkú rọ́ọ̀nù yẹn o, tó bẹ̀rẹ̀ sí parọ́, tó bẹ̀rẹ̀ sí parọ́, tó bẹ̀rẹ̀ sí parọ́, òun lẹ́gbọ́n yẹn.
Now, gbà tó yá, mo wá ní, "I know what I'm trying to ask you, sir. Have you talked?" Mo tún bèèrè lọ́wọ́ pé ǹjẹ́ o ti bá family àwọn Ìyábọ̀ Òbí sọ̀rọ̀? Last message wa ní "Hello, hello." O last message wa o. That was June 9. Láti gbà yẹn, ó lẹ́ ń wò yìí, ẹ̀rí báyìí. Láti gbà yẹn, mi àti ẹ̀ ò sọ̀rọ̀ mọ́ o. Not until gbà tí mo ṣe interview tó ká lára tá rẹ̀ bù máa sọ kí ah, àṣírí máa tú o, MC Wise ti pé àwọn girama o, interview yìí kún o, interview yìí ṣe gbá o, ó ṣàwo o, kíníkan kíníkan lára tó bù máa sọ nǹkan tó mọ̀ pé ah, nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátápátá, ẹ jẹ́ n sọ fún lẹ́yìn dáadáa. Ìyábọ̀ Òbí wà ní France, ó sì wà láàyè ẹ̀. Kò sí nǹkan kan tó ṣe àwọn ọmọ Ìyábọ̀ Òbí. Bàbá Olúwa lọ́gàn ò fojú kan ìyàwó àtọmọ látọdún kẹjọ, wọn fojú kan wọn. Ẹ jẹ́ kí Rótìmí Daniel jáde kó wá dá ìbéèrè mẹ́rin yìí. Àkọ́kọ́, ṣé àwọn mọ̀lẹ́bí ò sọ fún ẹ pé ọmọ àwọn ò sọnù, àwọn ń bọ́mọ àwọn sọ̀rọ̀? Ẹ̀ẹ̀kínní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ni díẹ̀ tó fi ń fún àwọn ìdílé Ìyábọ̀ Òbí lówó torí pé ó fẹ́ ṣe interview? Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ta ló sign ohun tó ló kọ tó ló fi pe roti ẹ bàbá wòlíì Sáàmù Olúalọ́? Ta ló sign? Kí ló ń tó kọ síbẹ̀? Ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ wípé ṣé ò tí ì jèrè ń bẹ̀? Kí ni díẹ̀ tó fi jẹ́ pé GT Bank account ló fi ń gba owó lọ́wọ́ àwọn ènìyàn tó sì ń parọ́ táwọn ènìyàn jẹ? Ó wá láti wá gbé yín ṣubú ni. Èmi Antichrist ló wà nínú ẹ̀. MC Wise rèé, mo sinmi lásìkò yìí. Ẹ share program yìí, mi ò fẹ́ kó gùn jù báyìí lọ, kẹ́ ẹ lè share dáadáa. Rótìmí Daniel, onírọ́ ayé àtọ̀run, Rótìmí Daniel, God bless you. 07031857277. Ẹ̀yin tèmi àti ẹ̀yin ọ̀rẹ́ wa blogger yìí náà tí mo bá post ẹ̀yin Ojúṣe TV àbí kankan, ẹjọ́ máa parọ́ sọ̀rọ̀ ayé jẹ. Ṣé wọ́n tó kàn tiẹ̀ sí ilé ọkọ mi ò lè dẹ́ ẹ lónàá, kò sí ní tó kàn mí pẹ̀lú wọ. I work with somebody that is responsible. Yeah, I work with a reasonable human being, not somebody like Ojúṣe TV, Rotimi Daniel. They are nowhere to be found in the world. They are nowhere to be found in the world. God bless you. 07031857277. Èmi MC Wise, mo nífẹ̀ẹ́ Rotimi Daniel, ṣùgbọ́n mo kórìíra àwà tó wà nù ẹ̀. Ọlọ́run láàánú ò ní fi wálẹ̀ o. Bó bá tún ṣe ń lọ, ẹ tún mọ́ láǹfààní àti gbọ́. Ẹ má jà bẹ́ẹ̀ lọ bàbá Sáàmù Olúwa lọ́mọ o, ipe ń bo ìyàwó wọn wà o. Ìyàwó wà láàfíà. Ìyá ni kò ṣe nǹkan tọmọ ẹ fẹ́. Tí ìyá bá ti ṣe nǹkan tọmọ ẹ fẹ́, ìyàwó Sáàmù Olúwa lọ, ìyẹn Ìyábọ̀ Òbí, yóò bá ìyá rẹ̀ sọ̀rọ̀. Ó nọ́mbà ìyá ẹ̀ lọ́wọ́ ẹni kí ìyàwó ṣe nǹkan tọmọ ẹ fẹ́.
Ẹ tún káàbọ̀ padà, ẹ̀yin èèyàn mi. Bò lẹ ṣe rí sí abẹ́rẹ́ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ẹ̀rí pé kẹlẹ́ mẹ́ǹjọ ẹ̀ bẹ́ẹ̀ ni a máa pín káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó bàa lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹ máa bó síasíà, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà ní kí wọ́n bá bó káàkiri tààràtààrà. Àwa ní jù báyìí lọ lórí ilé ìtàmú wá fún yín ní sáà yìí. Bó bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá náà lẹ́ láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn. Ẹ jẹ́ darapọ̀ ní abala àríwísí, kẹsì máa fi èrò ọkàn yín lórí ọ̀rọ̀ yìí kà á bá fi síbẹ̀. Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀. Àdàbà a tún ti fò fẹ̀rẹ̀ awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Múyìwá Adégòkè lórúkọ mi. Àmì complete actor kọ́ tó bá wù ní ẹ máa pè mí. Ẹlòmíà ní London, ẹlòmíà ní Amẹ́ríkà, ẹlòmíà ní Canada. Àmọ́ ju gbogbo ẹ lọ, àní o má jẹ́ tìrì o ti sọ̀rọ̀ tí ń lọ nílé ayé. Sórí ẹ̀dá tó bá wà nílé ayé tí ò gbọ́ ròyìn, ó máa ń fi ìyà jẹrẹ ẹni àtìmọ́lé ayé ló wà. Wo, tó bá fẹ́ gbọ́ ròyìn, tó fẹ́ gbọ́ bó ṣe ń lọ ní sísẹ̀ntẹ̀lé, Àdàbà TV ní o túnú ẹ̀ sí. Tó o bá ti sí ń bẹ̀, ó sì ń bì kankan.